Káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún wa dáadáa. Fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀, a máa play ẹ̀ fún yín. Ẹ wo gangan ti sọ òtútù ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ wo ẹni ló máa jáde tó tún pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí. Kí ló fà á tẹ́lẹ̀ fi tó àwọn àṣírí tó le tó báyìí? Gbogbo ẹ̀ lẹ́ máa jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lẹ́ni. Tó bá yẹ kí ìgbà àkọ́kọ́ retí ẹ̀ darapọ̀ mọ́ kọ́ni, ẹ bá wa subscribe, kí like, comment, kí share. Ẹ lè máa jẹ́ àǹfààní content ní ìgbàkúgbà lórí òkú ìjọba fi lè tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti gẹ́mi sọ pé fídíò wọn alẹ́ ta máa play fún àtọ̀pọ̀lọpọ̀ evidence ta kó wa. Fídíò náà rèé, ẹ ká jẹ́ gbádùn ẹ̀.
Ìyábọ̀ Òjó lórí burúkú, stop flagging olóṣì. Ìyá Virgin Mary òdòyàdọ́mọ. When Mohbad died, the whole world, listen and listen attentively, please, please look at me very well. I don't dislike no one. I just dislike, I have, kí lẹ máa ń pò òyìnbó yẹn náà? Ah, òyìnbó yẹn sápá mi lórí. I just have, yeah, I'm allergic to evil people. I am not bad. And let me tell you, many of you miscreants, you cannot define me. You cannot. I don't need you. I don't watch many of you. I don't have the time. I can talk, I can chat. I don't watch you. Am I communicating? I have allergic to evil people. Am I communicating? I can't stand evil people. That is why my God, the God I serve, is always fighting my battle. It might be late, ó lè pẹ́, but he will fight that battle. When that fake prophet, oh, Israel Oladele Genesis, I was the one that went into that church, that watched that church, that supported that church. Many people was not there then. I gave him that crowd. And when I saw what he was doing, that he was just milking the public, lying about prophecies, I wanted to walk away initially. But I thought, come on. If I walk away, I have taken many people to that congregation. If I now walk away, I will now leave other people in the congregation. What if something happened eventually, or he continued to scam these people? Many of you will say, "Wọ́n jọ pín ní." Immediately I said that, I avoided him. I avoided that church for like 2 months, but I couldn't bear it. I came out and I said my truth. The whole world was against me. The whole world. But I always believe in something. One with God is majority. That is if your conscience is clean. Am I communicating? The whole world was against me. So what is happening now in Mohbad's case? I am not surprised. That is the Nigerians and Nigeria we live in. They celebrate evil. They celebrate wickedness. They detest truthful people. But once God is with you, agunla aguntete, F freaking off. So far you are not feeding me. So far you are not my God. F freaking off. Am I communicating? When Justice for Mohbad started, I'm not going to bore you tonight. I just want to go back and come back somewhere. When Justice for Mohbad started, Jehovah bear me witness. I never ganusi because I'm like, anybody can die. So far, because somebody is older than us now or younger than us, God does not say somebody will die before somebody. I believe that anybody can die. Am I communicating? Now, I saw bloggers, Blogging, talking about it. I'm like, who is this boy? Me, I don't pretend. I don't know Mohbad. Me, I don't listen to all these worldly songs. That's why you see me. I don't know how to sing it. If they tell me that it is worldly song that will take me to heaven, I will not go to heaven at all because I don't know it. That's why you hear me say, oh, na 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 West. No, I love Mohbad songs a lot. Because when you listen to him, he's a prophet. Everything that is happening to him now, he has sung it already. Even if it's in the die minutes. Mohbad knew he was in the midst of enemies. But unfortunately, I don't know why he cannot remove himself. I see Mohbad, may his gentle soul rest in peace. I see Mohbad as somebody that cannot stand alone, that cannot do without friends, that cannot do without nuisance, evil people that calls themselves friends. Am I communicating? Now, that is not the bone of contention. They said Mohbad died on the 12th of September 2023. If I'm correct, I stand to be corrected, please. People were talking. I was not interested because it's not everything that happens on the social media that I gonna see. Am I communicating? So I just thought it's one of those deaths. Gbogbo èèyàn ló ń kú lójoojúmọ́. Kíkú káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́ ni. So I was not interested. Am I communicating? And anybody that knows me, I don't go with the flow like that. If people are talking about a topic, if you see me putting my mouth in that topic, it has shown that they are being biased or they are being hypocritical. That's why you see me when I come out, I talk. It's like that Lizzy Anjorin and that lady that sells jewelry there. You remember? I never want to interfere. But when I saw that people that are coming out, they are so hypocritical. They are not saying it as it is. I updated and I came out and I put out my analysis and I went back in. That is me. I don't give a freaking fuck about any of you. Honestly, gbogbo pé èèyàn láṣọ yàn, ẹ F off. Àwọn èèyàn olórí burúkú tó yẹ pé àwọn ló máa jẹ́yàn ló máa pa yín lọ́la. But that is not the bone of contention. Let's continue. I saw people coming from so 2 days after. So, and why did I not intervene then? So when Mohbad died, the second day, I was hearing pé, ah, wọ́n ti sin o, they buried Mohbad. Again, I was not interested. I'm like, Mohbad is a Muslim. I told you I don't know him. I'm not gonna lie. Like Iyabo Ojo that came out and said, "I know Mohbad. I know Mohbad." I don't know him and I won't lie. So the second day when they said they buried him, I said, okay, maybe he's a Muslim. Honestly, I didn't interfere. So after that second day, Ashana was now pushing a lot of narrative out. Baba quickly go and buried him. Baba did not check him. Even Iya Mohbad came out and said, Baba sent some boys to come and buy Mohbad in the room, in the house. Can you all remember? Iya Mohbad said that. So when I was listening to different stories, I was really angry with Mohbad's dad. That was the first time I came out. I gave it to Baba Mohbad back to back. I said, "Mohbad's dad, why did you?" So later somebody else told me Mohbad is a Christian. So immediately I heard that Mohbad is a Christian, I was really pained. I said, why will a father quickly bury his son? That there is more to it that people are not saying with, people are not saying. So I came out that day, I made a show, and I said it as it is. After that show, Mohbad's dad, the first interview Mohbad's dad will grant, It was BBC. That interview, somebody sent that interview to me because I don't watch all this. I don't watch them because many of them, they do things because of money. They are not truthful to themselves. They don't have conscience. Many of these bloggers have sold their conscience to the devil. Am I communicating? So when Baba made the first interview with BBC, somebody sent it to me. I listened to it. I said, "What? Was this the reason this man buried this boy quickly?" People started putting updates. Darusha started putting updates. A lot of people were putting updates. Now, that is not the bone of contention. I know many of you, we know the story already. Now, let's go to what has been trending for the past 3 days. Am I communicating? Please, I want to thank God on behalf of VDM. Number one, do you know why I want to thank God because of for VDM? VDM came out a few weeks ago and he said Iyabo Ojo invited him, that she wants to see him. Let me bust your bubble. Thank God VDM spoke. Adibi VDM kept it as a secret. And eventually, Iyabo Ojo now casted him. Myself and yourself that are watching me, we can never trust VDM again. Am I communicating? Ẹ bá mi fìyẹn sí ọwọ́ òsì yín. VDM brought out first video. Let's listen to it. I know you have all watched it. I'm not going to bore you. Okay, we don't even need to listen to it. The first video VDM brought. Anyway, let me do it like this. When Justice for Mohbad started, then everybody starts seeing many things. I am not an illiterate. I don't do eye service. Even if you are feeding me and you are wrong, I will let you know you are wrong. If you want to keep your money, keep your money. Moreover, I don't look up to people for feeding. Alhamdulillah. Mo ò yó ṣùgbọ́n ebi ò pa mí. Mo ò yó ṣùgbọ́n mi ní ta ìjọba ọ̀run mi. Mo ò yó ṣùgbọ́n mo ò ní ta conscience mi. Am I communicating? When Iyabo Ojo came out, Iyabo Ojo said she wanted justice for Mohbad. If you all can remember, when Mohbad died, Iyabo Ojo didn't jump into that justice for Mohbad immediately. She stayed for 2 weeks. Ṣé rí gbogbo 2 weeks tí Iyabo Ojo fi dúró yẹn, she was strategizing, opening group chats, telling people what to do, to direct people on social media. Am I communicating? Am I communicating? The 2 weeks Iyabo Ojo never intervened. She was strategizing. Am I communicating? Then she came back. She put on a camera that day. I'm going to play the video for you. You will listen to it. I sent it to Naira Marley for evidence. Let me go and look for it. Naira Marley Dambiba. One minute, oh. Be patient with you. Bójú la máa ṣe tán. We will finish late. Yeah? Let me go and look for that video. This is Naira Marley. I sent the video to Naira Marley. So this was Iyabo Ojo.
Ẹni London, London ló wà ò lè. Naira Marley, bó bá ṣe wèrè ẹni London, London ló wà ò lè gbé wá bíbá ẹ̀. Kò possible. Ẹ lè pa wá lọ́mọ jẹ o.
Kẹ́ lọ bẹ́ẹ̀, it's not possible. And if you say you don't, you gotta come out and defend that. You cannot keep killing our boys and killing their dreams. If ẹ má sọ bẹ́ẹ̀, kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún. Tó lè wọ ṣoṣo tó ní pé ọmọ yẹn fẹ́ ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa. Naira Marley, bó bá ṣe wèrè ẹni London, London ló wọ ò lè gbé wá bíbá ẹ̀.
Now,
Wèrè ẹni London, London ló wọ ò lè.
Now, can you all hear this? When Mohbad died, wọ́n kọ́kọ́ bọ́ta, they said Mohbad died of ear infection. They saw that the country were not, it was not adding up. They now came out again with another narrative. The 2 weeks Iyabo did not come out. She was planning a strategy. She was strategizing. Yeah? So when she eventually came into that justice for Mohbad, pretending that she was seeking for justice, Iyabo Ojo was never seeking for justice. Iyabo Ojo came for personal vendetta with Naira Marley. Am I communicating? Iyabo Ojo wá gbẹ̀san lára Naira Marley ni. Bó ṣe wá gbẹ̀san lára Bàbá Ìjẹ̀ṣà. She said it. Ó ní òun, ó ní bully lòun. Ó ní tóun bá kórìíra ẹ, òun á bully ẹ. Ẹ jẹ́ kí n play fún yín tẹ́ bá rántí. Ìyábọ̀, gbogbo nǹkan tó gbìn ló máa ká. Let me play it for you. I will play it for you. I'm coming. Yeah. 1 minute. Ń bọ̀. Hey, hold on for me, please. Yeah. Ẹ máa gbọ́ o.
If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you. I can be a bully. If Lola thinks I'm a bully to her, then so be it. If I don't like you, I can bully you.
Ṣe ti gbọ́? Tóun bá kórìíra ẹ, òun á bully ẹ. Now, that is not the bone of contention. Ṣé ń gbọ́? Now, whatever happened between Iyabo Ojo and Naira Marley, that is their problem. We don't know about it. But Iyabo Ojo has been having Naira Marley that she will deal with her. She will deal with him. Immediately, justice for Mohbad came in. Iyabo Ojo thought that is the best way, that is the best time to revenge on Naira Marley. And she came out, she distracted us. Let me now tell you, Iyabo Ojo is always saying that I told the governor to exhume Mohbad. I beg your pardon, Iyabo Ojo. It was a collective effort, not your efforts. Collective effort. And can I tell you, she thought she wanted to put everything on Naira Marley. According to what we saw in that group, she wanted to put that everything on Naira Marley. Immediately she saw that it was not Naira Marley. She said, "I'm not coming into justice again. They have been cursing me. They have been." Ṣe tí wá rí justice. But when they started attacking Naira Marley, Oriyomi, you have to come out and beg Naira Marley. Tẹ́ ẹ̀ bá ṣe, Oriyomi, ẹlẹ́pọ̀n one corner. Tí ẹ̀ bá ṣe, á jẹ́ pé kà ní you are evil as well. Fúnkẹ́ Akíndélé, oní high waist sọnù. Immediately Ìyábọ̀ came for Naira Marley. You unfollowed Naira Marley. Ìyá ẹ ti ń jẹ́ ń sìn náà. Òun ló ṣe. Kí ló ṣe yẹn náà tó ní kọ́ ló máa wò? Ọ̀rẹ́ ni wò ó. Kò sẹ́ni tó lè tẹ̀lé Ìyábọ̀ tó máa ṣoríire nínú gbogbo yín sẹ̀. Ìtorí ẹ mọ́tọ́, but you are worshiping evil. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ gbọ́ mi ṣá. Ó bẹ̀rẹ̀ sí sọ pé Naira Marley ni o, Naira Marley ni o, Naira Marley ni o. Mo ń bọ̀, mo ń bọ̀. Ah, ẹ jẹ́ kí n mo fẹ́ send message kọ́kọ́, bá mi send nǹkan kan. Now, àwọn kan sọ pé, some people said maybe Iyabo was not well informed. Let me burst your bubble. Iyabo was well informed.
About what by Naira, what by Mohbad. She knew about it. But just because she wanted to punish Naira Marley. Am I communicating? She diverted our attention. Not even diverting our attention alone. Yeah? She started supporting Ashana. Ó pọn Ashana sẹ́yìn báyìí ni. Anytime Baba Mohbad come out, Iyabo Ojo will come and counter Baba Mohbad. Iyabo Ojo was the first person that made the public to láti kórìíra bàbá yẹn back to back. Iyabo Ojo came online, 6,000 people were watching her that day. She said Baba does not want justice. Baba is only interested in his son's property. Am I communicating? Am I communicating? Ṣé ń gbọ́ mi? Ìyábọ̀ Òjó was never looking for justice. Ẹ bá mi mú èèyàn tí Ìyábọ̀ Òjó ti gbèjà ní Nàìjíríà wá. Because I saw a lot of people updating. This is why the celebrities don't help people. Are you mad? Give me one celebrity that has come out to speak for you people. Give me one celebrity that has been a mouthpiece for all these non-entity citizens in Nigeria. Give me one celebrity. If not for VDM, gbogbo yẹn á ti kú kú òjijì sí Nàìjíríà yẹn tán. Am I communicating? Because I see some nuisance updating. This is why celebrities don't help people. Give me one celebrity that is speaking the way Mohbad, the way VDM is speaking for you. Give me that celebrity. Iyabo Ojo, give me one fight Iyabo Ojo has fought on this social media successfully. Now, let's assume she doesn't, nobody told her. Ashana lied to her. She called herself an educated being. Am I communicating? Go and ask anybody that is always telling me things. I will tell them, send me evidence. If you don't have evidence, don't come and if you see a lot of videos and everything people send me here, I just ignore them. Because o kàn lè sọ pé torí o fẹ́ báyọ̀ jà kó wá máa parọ́ mọ́. I will not listen to you. Mi tẹ ẹ ṣé mi tẹ nǹkan message yìí ni. Am I communicating? They gave you a narration. Ẹ máa wò. She came back. They told you it was, ẹ máa gbọ́, they told you that it was the beating they beat Naira Mohbad that spy him. Why didn't you ask the person that told you to, why didn't you ask them that kí ló dé tẹ́ ẹ̀ ṣe mú gbogbo fídíò yìí síta until ìgbà tí bọ̀bọ̀ yìí kú? Ìyábọ̀ did not ask that question. Why are you just putting out the videos now? Ìyábọ̀ did not ask that question. Immediately she heard that it was Naira Marley, she came out and said, Naira Marley ló pa. Having said that, they now went on rally. Mo fẹ́ play the rally yẹn fún yín. I never knew the rally was to cancel Naira Marley. Go and watch that rally. All what all of them were saying there was cancel Naira Marley, cancel Naira Marley. Kí ló dé? I am always coming out then and telling people, Monica, I told people to give me one video that shows Naira Marley beating this boy. They couldn't provide it. They were providing us little wound, small wound. I want to ask a lot of you today. Even this olórí burúkú Ìyábọ̀ Òjó tó lóhun òun gbèjà Mohbad. Ìyábọ̀ Òjó gangan is a bully. Hasn't she told you people now that I am a bully? Ẹ bá mi lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀ Òjó. Ọmọ tó parọ́ tó lóun fún ní mọ́tò ń jọ sí. Ọmọ yẹn padà wá tú àṣírí ẹ̀. Ó ní ó jẹ àwọn lówó iṣẹ́, ó máa lu àwọn, ó máa use àwọn, ó máa gbé àwọn fọ́kùnrin, òun ló máa gbowó. Ó lóun fún gẹ̀ yẹn ní mọ́tò ń gbà yẹn, àṣírí padà tú now. This Ìyábọ̀ Òjó, she confirmed to you all that she is a bully. That if she doesn't like you all, she can bully people. You are now getting it twisted. Wọ́n nà ni, wọ́n bully ẹ̀ ni, ẹ ní ṣí oríire gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí. Àkọ́bí yín máa kú, àbígbẹ̀yìn yín máa tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ṣe ń gbókùú wọlé lọ́ba máa ṣe gbókùú jáde nínú ilé yín. Àyàfi tẹ́ ẹ̀ bá ṣàbíyamọ. Ìkàlẹ̀ yín Nàìjíríà, mo dẹ̀ sọ. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe fún yín ní Bọ́lá Tinubu. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe fún yín ní àwọn ìjọba tí ò nífẹ̀ẹ́ yín. Ìtorí ẹ̀ lọ́ ṣe ń ṣe yín yánmayànmá.
Tó máa máa flash owó yín tọ́jú lójú yín. Iron sharpness iron. Ẹ fit ìjọba tọ́lọ́run fún yín. You are wicked. Ìkà ni yín. Mélòó mélòó nú yín ni ò kí ń bully ọmọọṣẹ́? Mélòó mélòó nú yín ni ò kí ń frustrate family ẹ̀ gan? Ẹ wá gbé yẹn sórí. Naira Marley bully ẹ̀ ló ṣe kú. Ẹ ní ṣí oríire lẹ́ẹ̀kan sísẹ̀. Tó bá díbi tọmọ yín máa ti ṣe rere, tó máa ti débi gíga, ayé àjàbọ. Ìkà ni yín. Ìgbà tó bọ́ta wọn ní Naira Marley ni. Mo ní ẹ fún mi ní fídíò. Mo ní tí ẹ bá lè provide fídíò bí tí Naira Marley ti nà, mo ní bá yín sọ. Abẹ́ ìrántí ni. Ìgbà tó lórí burúkú, olórí burúkú jókòó ti PayPal àfòkúgba àvátà, ṣé kí n já yín sí? Group yẹn nìkan kọ́ ní Ìyábọ̀ sí o. Àwọn àfòkúgba àvátà yá àbíkú ápú, ó ṣí group fáwọn náà. Ó ṣí group fáwọn náà. Ẹ tí ì rí nǹkan kan. Ìtura ẹ̀ mo ṣe ń wo many people tó ń bú VDM. Ha, ó ti ń waste time. Calm down. Ìyábọ̀ Òjó ṣí group káàkiri ni to attack people like us that are seeking for justice. Ìyábọ̀ Òjó, tó bá kújọ́ kan, ọ̀rọ̀ bí marriage ní oríire, ọ̀rọ̀ bí kan bímọ lóríire. Ìgbà tẹ́ ẹ̀ travel, ẹ̀yin olórí burúkú, ìgbà tẹ́ ẹ̀ wà exposed, ojú yín ò là. Tẹ́ bá wà exposed ni ẹ̀ ní sọ pé ká ṣèyàwó, ká bímọ lóríire. Àìmọye òyìnbó ń bí tí ò bímọ. They are living their lives. They are rich in pounds. Wèrè kan wá ṣèyàwó, ó wá bímọ, ẹ ṣoríire o. Àbó lórí burúkú ni yín ni. Ẹ wá fi wèrè, àwọn nǹkan wèrè méjì yẹn, ẹ fi ń compare, ẹ fi ń justify òbí gidi. Ẹ̀yin olórí burúkú ìkà. Ẹ̀yin ò ṣe máa dárúkọ pé Elégùṣì ló pa Mohbad o. Ṣebí Mohbad competition, Naira Marley tí ò wá sínú petition yẹn, Sam Larry lọ dárúkọ. Mo dẹ̀ ń bá yín dárúkọ yẹn. Mi ever yọ Sam Larry rí up to dọ́là. Tó bá ṣe investigation, Sam Larry pẹ̀ láwọn tó pa Mohbad. Bí Àṣànà ṣe pa Mohbad tán, Sam Larry ló kọ́kọ́ pè. All stations settled. Òun ló bí all stations settled. Ṣé ń gbọ́ mi? Ipe àgbà justice lẹ́nìí, ipa àwọn èèyàn ò jà fún justice. Ìyábọ̀ Òjó manipulated the public, and that is how she has been doing for years. Mo dẹ̀ ń bọ́ta lójoojúmọ́, mo sọ pé no, ẹ má sọ pé Naira Marley. Mi ìfọjọ́ kan bá yín sọ pé Naira Marley ló pa Mohbad, because ìlú táwa yìí, we work on evidence, we work on what we can see physically, not wọ́n ní wọ́n pé. I don't do it. I don't. Gbogbo ọjọ́ tí bá ti ń jáde, àwọn olórí burúkú olùlẹ̀ nation, wọ́n á máa jáde ipe wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ṣépè lórí justice for Mohbad. Olórí burúkú àfòkúgbà àbátà ìyá ajá, òwá ọmọ ẹ wá bímọ, òwá ń gbé pamọ́, ìwọ túbọ̀ ta kò ṣépè fọmọ kankan. Wo, mo ti ní fọ́tò ọmọ ọmọ ẹ lọ́wọ́, à á gbé síta báyìí, èpè lá máa rọ̀jò lé lórí. Ìyá àbíkú ló bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ gbé àwọn tó ń jà fún justice, ló ń gbé wọn ṣépè pẹ̀lú ọmọ tọmọtọmọ. Am I coming? Àbí mo parọ́? Because Ìyábọ̀ ti kó wọn sínú group tí Ìyábọ̀ ṣípọ̀ lórí justice for Mohbad. Ẹ tí ì rí nǹkan kan. Ó wọ àwọn ọ̀nà títí orí Facebook, àwọn ẹbí náà, ó kó wọn sí group kan. Àwọn nìyá àbíkú, àwọn ní Jókòtádé, àwọn ní ápú. Ìwọ tó sọ pé why do you always protect Naira Marley yẹn, ikú ló máa pa ẹ́. Mo mọ̀ pé o sọ pé Aunty Bukky, please, I am not protecting. Give me where Naira Marley bullied that boy. You all are evil from the pit of hell. Nǹkan tá àkàrà yín ò ṣe jọ ẹyọ kan lọ nìyẹn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa sọ lọ. Mo ní tí n bá rí evidence, mo ò ní ṣe. Ìgbà tán wá rí i pé mo ò gbà, Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack. Wọ́n dẹ̀ ti gbàgbé pé kò sí nǹkan kan tán lè ṣe tó máa affect mi. You don't know where I'm coming from. If you know where I'm coming from, ẹ ní máa rán àwọn toothless, toothless rabies puppy kọ́ máa pariwo, kọ́ máa sunkún bíjè. Abẹ́ ẹ̀gbọ́n mi náà, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Mo ò bá wọn dárúkọ Naira Marley. Ìyábọ̀ will come out every day. Ẹ jẹ́ ká kọ́kọ́ ti bí ìṣáná kíyèsí ògùn. Ṣé irú odindi Ìyábọ̀ tó bá ti fẹ́ ṣèkà, kò sí group tí ò kí ń lọ. Ṣó jẹ́ kó bá ọwọ́ Ìyábọ̀ Òjó nínú ibi tó ti gbé group sílẹ̀? Wọ́n sọ pé ọmọ ọlọ́mọ kú, ọmọ 23 years old, ọmọ 26 years old. Ìyábọ̀ Òjó dá group sílẹ̀. Inú group yẹn, àárí ibi tó ti sọ̀rọ̀ Mohbad pé ikú wo ló pa, báwo ló ṣe kú, strategy tó ṣe máa gba ogún bàbá Mohbad, tó ṣe máa gbógun Mohbad, strategy tó ṣe máa attack gbogbo àwọn tó wá justice. Bó ṣe wọ́n ju ìwòwò síbẹ̀, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú ìkà, ẹ wá sọ pé ẹ the group does not, it doesn't, kò ní meaning. Àlọ́ lórí burúkú ni nǹkan tó lọ́ọ́ ṣe fún yín nírú ìjọba tó fún yín nìyẹn. Iron sharpeneth iron. Ẹ̀yin elébi, ebi máa pa yín kú ni, ebi máa pa yín kú ni. Ìjọ tẹ bá ti sòótọ́ lọ́lọ́run fún ara ẹ̀ báyìí ló máa bá yín yọ Bọ́lá Tinubu kúrò mẹ́, ló máa fún yín ní ìjọba tó máa tù yín lára. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Gbogbo wọn ṣà ń bọ̀tà, Naira Marley ni, Naira Marley ni. Mo ní mo ní bá wọn sọ. Rally tán lọ, mo post rally yẹn bí last week. Rally tán lọ, all the song they were singing there was "Cancel Naira Marley, cancel Naira Marley, cancel Naira Marley." Ẹ gbàgbé pé Naira Marley nísìn. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa. Ó mọ̀ nínú ẹ̀pọ̀ ọmọ tó bí ìkọ́ ló ṣiṣẹ́ yìí. Ó dẹ̀ wá ń rí tọ́mọ aráyé dẹ̀ fẹ́ já wálẹ̀. Ṣé tó bá jẹ́ yín ni ìyá Naira Marley, ṣé ẹ̀yin máa ní kí Ìyábọ̀ ṣe rere láyé? Let me now tell you what happened. Ìgbà tí Ìyábọ̀ rí pé òun ò rí Naira Marley pa, òun ò rí cancel, ó wá lóun ò dá sí mọ́. Ẹ má gbàgbé pé lórí burúkú Paul àti ẹ̀rí yẹn, ṣó ti kú ni? Ṣèbó máa ń gbèjà ìyàwó ẹ̀ kiri. Àwọn olórí burúkú, àwọn ìkà, àwọn aláyé bàjẹ́. Ìyábọ̀ sáré lọ sílé pósí, ọmọ 26 years old. Ṣó lè jọmọ ẹ̀ ló kú kó lọ sílé onípósí, kó lọ máa ná pósí? Ó lọ ná pósí, ó ń rẹ́rìn-ín. Bàbá ọmọ ń sunkún, ìwọ ń rẹ́rìn-ín lé pósí, ẹ̀yin ya fọ́tò. We want to give him a befitting burial because you are happy that your plan succeeded. Mo dúró tán, mo dúró tán. Dáhùn, kí ló dé tó ṣe lo Naira Marley? Ẹ jẹ́ ká play kẹ́gbọ́. Àṣà wọn ló fẹ́ pín ogún Mohbad. Ìyábọ̀ àwa bọ́ta. Nǹkan tó fọn sínú àṣànà làṣànà ń fọn jáde. 2 weeks after tí Mohbad kú, wọ́n lọ gbé ìyá Mohbad wá. Ìyá Mohbad, Naira Marley, ó máa ṣẹ̀mí gan tó bá petition ìyá Mohbad. Ìyá Mohbad needs to be petitioned. Ìyá Mohbad jáde, "Ẹ bá mi wá Naira Marley o, ẹ bá mi wá Naira Marley o." Ṣé Naira Marley ló pa ni? It was not Ìyá Mohbad's fault. It was what Ìyábọ̀ and Tonto Dikeh told her to be saying. Ẹgbọ́n nǹkan tí ìyá Mohbad sọ mbẹ̀ yẹn. Ó ní even tó bá wà ní Nàìjíríà, kò kí ń lè jáde. Ó máa ń bẹ̀rù pé wọ́n fẹ́ pa òun. Now, mo máa play video kan fún yín. Mo máa gbogbo ẹni máa ṣe before and after tẹ máa fojú yín wò. Ìgbà tí Mohbad wá sí UK, ṣé gbogbo yín rántí? Ìgbà tí Mohbad wá sí UK, ṣé rántí? Kò pẹ́ tí Mohbad padà ló kú. Ṣé gbogbo yín rántí? Ẹ rántí pé Paul, àǹtí, tẹ bá wò mí, ẹ bá mi send fídíò tí Paul ti sọ pé Mohbad sọ oríṣiríṣi ọ̀rọ̀ fóun. Ẹ bá mi, ẹ rántí pé Paul lọ sọ́dọ̀ Daddy Freeze? Ṣé rántí Paul ọkọ Ìyábọ̀ Òjó?
Ṣàbẹ̀ pé dè ní Ìyábọ̀ Òjó àti Paul, wọ́n sọ pé Mohbad sọ̀rọ̀ oríṣiríṣi fáwọn, àwọn ò mọ̀ pé ó máa kú. Ṣùgbọ́n dèní ìkọ̀kọ́ nu ò sọ nǹkan kan tí Mohbad sọ. Ẹ jẹ́ kí n shock yìí, Mohbad ò bá wọn sọ nǹkan kan. They purposely said that láti justify pé Naira Marley ló pa ni. Am I communicating? Màá wá sọ fún yín sí nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ṣe rántí pé nínú interview yẹn, mo máa ṣe before and after, ẹ má worry, gbogbo ẹ̀ ní máa gbé síta tẹ́ máa wò. Ẹ kúkú jẹ́rìí mi. A few minutes later, mo máa package gbogbo ẹ̀ fún yín. Editor mi ò sí ńlé ni, títí ọ̀la màá máa ju àwọn fídíò yẹn síta fún yín. Now, ẹ bá mi kọ̀ǹkọ̀, ẹ máa kọ̀ǹkọ̀ tí ṣe ń sọ. Ẹ rántí pé gbà tí Paulo tó lọ ṣe interview pẹ̀lú Daddy Freeze, ẹ rántí pé Paulo sọ pé even ìgbà tí Mohbad wà ń lo òyìnbó, ó ní ó sùn, ọkàn ẹ̀ balẹ̀ wípé táwọn bá ti sọ pé kó wá jáde, ó máa lóun ò jáde o, wọ́n fẹ́ pa òun o, wọ́n fẹ́ pa òun o. Irọ́ ni Paul pa. Mo ti rí interview tí Mohbad ṣe ń bí báyìí. Màá post interview yẹn, is a lengthy interview. Màá ní kí editor mi kó bá mi cut ibi tí mo fẹ́ mú jáde gangan. Ṣàmọ́ pé ìgbà tó interview Mohbad ipe báwo ló ṣe feel nílùú òyìnbó tó wà yìí, Mohbad sọ pé òun ò tiẹ̀ mọ̀ ẹ́ páwọn èèyàn mọ òun. Mohbad sọ pé òun ò mọ̀ ẹ́ páwọn èèyàn mọ òun. Ó lóun lọ sí ṣọ́ọ̀bù, àwọn èèyàn wá kí òun. Ó ní ibi tóun lọ, àwọn èèyàn wá bóun ya fọ́tò, òun ló dá jáde o. Paul dẹ̀ ń jẹ́ kó yé wa pé Mohbad ò lè jáde, wọ́n fẹ́ pa. Ṣẹ́bọ̀n nǹkan tí Paul ṣe sọ pé Mohbad ò lè jáde, wọ́n fẹ́ pa, ìtorí pé Naira Marley, ṣẹ̀fẹ̀ pé London ló ń gbé. Nǹkan tó ń tẹ̀ láti sọ fún wa ni pé Naira Marley rán àwọn boys ẹ̀ sí Mohbad ní London ló ṣe ń sá tí ò lè jáde. I will cut that part. Màá gbé nǹkan tí Lẹ́mà sọ, màá dẹ̀ gbé interview tí Mohbad ṣe. À ṣe a few minutes later. Ṣe rí báwọn people ṣe máa ń wicked, tó ṣe máa ń gang láti bà tèèyàn jẹ́? Mohbad ṣe interview yẹn, ó sọ pé no, bàbá yẹn ní à ó ní Nàìjíríà. Mohbad sọ, ó ní Nàìjíríà gangan lòun ò ti lè rìn freely because celebrity lòun, gbogbo èèyàn mú òun. Ipò òun ò tiẹ̀ wá mọ̀ pé ibi báyìí náà wọ́n máa mọ̀ òun. Ó lóun lọ sí store, ó láwọn èèyàn bóun ya fọ́tò, wọ́n mọ òun. Meanwhile, olórí burúkú Lẹ́mà, abájọ tó ṣe dàbí, ó dàbí ilẹ̀kùn dáńfó, olórí burúkú awáyé má ṣe rere, ibi táwọn ẹgbẹ́ ti ń náwó ojú ló máa ń ná bẹ̀. I just detest both of them. Ṣe rántí pé ọ̀sẹ̀ kan tí Mohbad kú ni Paul lọ sáré ṣe interview yẹn pẹ̀lú Daddy Freeze? Wọ́n mọ̀ọ́mọ̀ ń sọ gbogbo kinní yẹn láti fi kerosene sí fáyà fáwọn èèyàn láti má ṣe mistake pé Naira Marley kọ́. Immediately sí VDM bọ́ta tó wá sọ fún wa pé no, ẹ má jẹ́ ká wo bẹ̀ yẹn. Kí ni Ìyábọ̀ Òjó ṣe? Wọ́n ju nudity VDM, wọ́n jù sínú group chat, wọ́n wá mú lọ fún Gistlover. Kò ní bá mi dá fún gbogbo èyí tẹ́ sọ pé Ìyábọ̀ kì í ṣe Gistlover. Mo ti sọ kínní for many times, ẹni tó ń ṣe Gistlover tẹ́lẹ̀, ó ti dùbúlẹ̀ àìsàn. Ṣẹ̀rẹ́ ẹni tó gbé fún sìn, ṣẹ̀rẹ́ ẹni tó ń ṣe Gistlover tẹ́lẹ̀ yẹn kò mọ anybody rí, ìtorí ẹ̀ ló ṣe máa ń blog Ìyábọ̀ ń gbà yẹn. Am I communicating? Ṣẹ̀rẹ́ ẹni tó ń ṣe Gistlover tì sí Ìyábọ̀ tó ń tó díkẹ́. Ẹ má gbàgbé pé ìgbà tí Ìyábọ̀ fẹ́ lọ sílé ìyá ọmọ tó lọ mú lọ́dọ̀ Naira Marley yẹn, Ìyábọ̀ ṣe live video pẹ̀lú Facebook Gistlover. Ìjọ kan tó ń interview Tonto Dikeh, ó ní, "Gistlover is my friend." Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ fún yín látijọ́ yìí. Ok, ẹ jẹ́ ká gbà á pé Ìyábọ̀ ń ṣe Gistlover. Kí ló dé tí Gistlover ò bá wa blog ọmọ Ìyábọ̀ wedding ẹ̀, kó tiẹ̀ sọ irú èèyàn tọkọ ẹ jẹ́? Gistlover is worldwide, gbogbo story èèyàn ló mọ̀. Ṣùgbọ́n gbà tó di tọmọ Ìyábọ̀, Ìyábọ̀ lọ fún break ni, Gistlover lọ fún break ni, kò post nǹkankan. Àṣírí wọn wá tún sìn. Ìwòwò tó jù sínú group chat, báwo ló ṣe dọ́wọ́ Gistlover? Am I communicating? The same thing tó ṣe fún Naira Marley, òun ni Ìyábọ̀ Òjó ṣe fún Bàbá Ìjẹ̀ṣà. Bóyì máa ma sọ́dọ̀la, Bàbá Ìjẹ̀ṣà lè ní tiẹ̀ lọ́wọ́. Ẹ má gbàgbé pé Princess àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n jọ ń dóra wọn, wọ́n jọ ń jẹ sí ara wọn. Just because Bàbá Ìjẹ̀ṣà sún sẹ́yìn fún Princess, kò gẹ́ ń ṣe ẹ̀ mọ́. Ṣé ń gbọ́ mi? Ìyábọ̀ Òjó kẹrẹ, ó ti mí ní Bàbá Ìjẹ̀ṣà sínú tipẹ́tipẹ́. Bàbá Ìjẹ̀ṣà máa jáde, ó máa wá sọ story fún yín.
Bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe ṣẹlẹ̀, Ìyábọ̀ ló pé Princess pé ń gbọ́, ṣé lóòótọ́ ni? Because ó ti ń wá Bàbá Ìjẹ̀ṣà. Ẹ má ṣì mí gbọ́ o, mo sọ pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dà. Am I communicating? Ìyábọ̀ ló pe Princess. Ìgbà tí Princess rojọ́ fún, ó ní Bàbá Ìjẹ̀ṣà ni. Ṣé kí n já yín sí? According to kan tó sọ, ọmọ tó sọ pé wọ́n forcefully enter yẹn, wọ́n náà ti jábàálẹ̀. Gateman àtàbúrò Princess gangan náà ló ti ń jẹṣẹ́ ọmọ yẹn. Bàbá Ìjẹ̀ṣà ò jẹṣẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà kàn mú dání ni. Dèní Bàbá Ìjẹ̀ṣà wà nú ẹ̀wọ̀n. Ìyábọ̀ tó ń sọ fún yín pé bully lòun, tóun bá kórìíra ẹ, òun á bully ẹ. Iṣẹ́ tó máa ń ṣe lẹ́tí ń rí, iṣẹ́ tó ń ṣe lẹ́tí ń rí yìí, bó ṣe máa ń plan ọ̀rọ̀ ẹ̀ ní. Number three person ní Lizzy Anjorin. Lizzy Anjorin àti Ìyábọ̀ ń ṣọ̀rẹ́, but just because Ìyábọ̀ ó fẹ́ bully Lizzy Anjorin, Lizzy Anjorin àti ẹ̀ ò jà rárá. Ó lọ sí Canada lọ́dọ̀ Lọ́lá olórí burúkú alẹ́ ariwo tó ti ta tó ti di alẹ́ kíkan mọ́ lára. Ìtorí ẹ̀yin ò ṣe rọ́kọ fẹ́ bíi tèmi. Lonely, lonely, lonely. Lọ́lá Àlàó, inú ilé Lọ́lá Àlàó ní Ìyábọ̀ wà ń jọ yẹn tí gbogbo yín bá rántí. Ó ń ṣe show yẹn ni. Ó dẹ̀ mọ́ pé Lizzy Anjorin àti Fọlá Tinubu ẹnu ìṣó, ìyálé àtìyàwó ni wọ́n. Ìgbà tí Ìyábọ̀ máa ṣe show ńjọ́ yẹn, mo lè wá play ẹ̀ fún yín. Ìgbà tí Ìyábọ̀ máa ṣe show ńjọ́ yẹn, ẹni tó kì í bá sọ̀rọ̀, ó wá ní, "Sweetheart, ẹ wo bra tí mo wọ̀ ẹ́, bra sweetheart." Ta ló lè ṣe nu gbogbo yín? Àníkà ni ẹni tẹ́mi àti ò sọ̀rọ̀ tó wá ń fi èébú tí ìyàwó ọkọ mi, àlè ọkọ mi máa fi ń bu, tó fi bú mi. Lizzy dẹ̀ bọ́ta, Lizzy ṣe dá padà fún. Ìgbà tí Ìyábọ̀ máa bọ́ta tó máa ṣe show, ó lọ mú Fọlá Tinubu mọ́ra ni, ó fẹ́ fi bá Lizzy jà. Tó bá tẹ̀yẹ pé Lizzy bọ́ta ń jọ yẹn, ó ṣe show fún Ìyábọ̀, ṣó jẹ́ kí Ìyábọ̀ sáré ó wá lọ ń fi Fọlá bá Lizzy jà? Bí Ìyábọ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ẹ má máa ṣèkà pé torí ẹ ti like ẹ bẹ́ẹ̀ ṣe wà yẹn, kò nífẹ̀ẹ́ gbogbo yín, kò nífẹ̀ẹ́ gbogbo yín, ó ń use yín ni. She doesn't have anybody's love at heart. She's not an activist. Activist Dáwókú Nation ni. Anything, wọ́n á gbé account lẹ̀kẹ́ ṣe bóun lẹ rí nu group chat yẹn. Over 180 million tó dá níjọ́ náà tí Mohbad kú, àmọ́ ibi tówó yẹn wọlé sí dèmi. Abẹ́ gbọ́ mi, ó wá lọ gbé Fọlá. Kí ló yìí fa wàhálà? Lizzy bọ́ta, ó sọ fún ẹ pé kó má bóun ṣe joke yẹn mọ́. The next thing, ó lọ pọn Fọlá sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí sọ pé ẹ̀wọ̀n cheat Fọlá. Fọlá yẹn dè ní lọ sọ pé kó wá ṣe DNA tí ò rí DNA ṣe. Ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, ọmọ àlè ni. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ló máa ń pọn àwọn ọmọ tí ò fẹ́ ṣe DNA. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ló máa ń pọn àwọn ọmọ tó ń ṣe ṣìnà. Búkú nìyábọ̀, awáyé má ṣe rere, aláyé bàjẹ́. Ṣe bó sọ pé olówó ni, kílé tó lọ dé sínú one bedroom house tọmọ ẹ tún fẹ́ bímọ sí? Kílé tẹ̀ lè gbòtẹ́ẹ̀lì? Kílé tẹ̀ lè sanwó hospital kọ́ mọ́ wà ń bẹ̀ tó máa fi bímọ? Inú one bedroom flat Lọ́lá Àlàó yẹn, ibẹ̀ ni gbogbo yín ṣàdúró sí ṣá. Mo rò bó ní big girl ní ẹni ìwọ ló ń control social media. Olórí burúkú, everything for social media validation. Olóṣì ọmọ, ọmọ òfò, ọmọ tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Tí ò bá ń ṣe pé ó ti mí ní Lizzy Anjorin sínú, ìwọ ló kọ́kọ́ lọ bà Lizzy, wàá dá padà fún ẹ. The next year wàá lọ pọn Fọlá, òun fi Fọlá bàjà. Is that not childish? Is that not childish? Ẹ jẹ́ ká tún mú yẹn kúrò. Now, ó wá sọ pé bàbá Mohbad ó ń wá. Ẹ má gbàgbé pé ibi tí girl yìí ti wicked dé, 2 years ago, ìgbà tó ṣe Mother's Day, ṣé gbogbo yín rántí? Ó gbé ìyá Mohbad báyìí sórí wall ni. Ó ní ìyá Mohbad ní best mother. Àwọn èèyàn come for her gan ìpè, "How can you call ìyá Mohbad best mother?" Tó wà mẹ́ wọ́n flag Instagram náà tó wà mẹ́ ìgbà tọmọ ẹ kú tí ò sọ̀rọ̀. Àbẹ́ rántí Ṣàbẹ̀ pé the second day, the second Mother's Day tó tẹ̀lé, àbí kò yẹ yín, Ìyábọ̀ Òjó kò celebrate ìyá Mohbad o. Ṣé kò ń ṣe best mother mọ́ ni? The same thing ló ṣe fàdúrà, just because they don't want Àdúrà to talk, àbí kò yẹ yín? Just because wọn ò fẹ́ jẹ́ kàdúrà sọ̀rọ̀. Ó sọ pé Àdúrà release orin, Ìyábọ̀ Òjó sáré gbé sí wall ẹ̀. Mo wá bi Ìyábọ̀ Òjó, mo ní òkè ó gbé Àdúrà sí wall ẹ̀ ìtòrò fẹ́ promote ẹ̀. Mo nígbà tí ọkọ ọmọ ẹ̀ ń kọrin, ó ò ṣe feature Àdúrà tó bá yẹ kó fẹ́ promote ẹ̀ lóòótọ́. Ó mọ̀ọ́mọ̀ ń ṣe gbogbo yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ṣàbẹ̀ pé ọjọ́ kan tó post Àdúrà yẹn, kò post Àdúrà mọ́ látìgbà yẹn. Ṣé mo nǹkan tó máa ń ṣe? Á gbé yín mọ́ra, á ṣe oríṣiríṣi láti fi yín jà. Ṣàbẹ̀ pé bàtà sọ pé Lizzy Anjorin, ẹ ti di èyí tí mo sọ pé ó ṣe fún bàbá Ìjẹ̀ṣà mú ẹ dìyẹn mú o. Lizzy Anjorin lọ sí ọjà, ọjà tó ti ń ta accessories tailor. Wọ́n ní Lizzy Anjorin ṣe fake. Wọ́n ṣàbẹ̀ pé ìgbà tí Ìyábọ̀ kọ́kọ́ wá sórí line pẹ̀lú Gistlover àti lọ àti ẹnu ìṣó, wọn sọ pé fake transfer ni Lizzy ṣe. Wọ́n sọ pé Lizzy Anjorin jí gold. Bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, ìyá Fọlá Tinubu ó send fọ́tò yẹn sí Ìyábọ̀, Ìyábọ̀ send ẹ̀ sí Gistlover. Bí Gistlover ṣe gbé kinní yẹn, Ìyábọ̀ Òjó sáré ń jó. Ìyábọ̀ Òjó gbé ọtí, ó ṣe live video, ó ń fi Lizzy ṣe yẹ̀yẹ́. Mo wá sọ kinní kan, mo ní tó bá yẹ pé Ìyábọ̀ Òjó dá lóòótọ́, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń sọ pé ó dáa, olórí burúkú Ìyábọ̀ Òjó ló ń flag ẹ̀, olóṣì ìyá Virgin Mary. Abẹ́ ti gbàgbé pé orí Gistlover náà ti gbé ń jọ́nà pé ẹ ti gbàgbé pọ́mọ Ìyábọ̀ ó ń dúró ọmọ bùgá wọn yẹn. Ẹ ti gbàgbé tó sọ pé wọ́n fẹ́ ṣèyàwó. Ẹ bá mi dáhùn, ẹ ti gbàgbé ni? Kí ló kọ Kiss Daniels? Ṣe rántí ọmọ Ìyábọ̀ fẹ́ Kiss Daniels now? Ó fẹ́ Little Cash now. Wọ́n wá lọ fi álọ́mù fọ òbò. Ẹ wá ní virgin ni. Ṣebí Virgin Mary tẹ sọ, Virgin Mary tẹ pé international virgin, àbó òun kọ́ náà sọ pé a máa débẹ̀. Ẹ má jẹ́ ń fò. Abẹ́ ti gbàgbé ni? Ẹ má dá mi lóhùn. Gistlover gbẹ́njọ́ náà, ẹ rántí tó sọ pé ọmọ Ìyábọ̀ desperado, àfọlórin àfọlórin ṣá. Ẹ ti gbàgbé ni tó sọ pé ọmọ Ìyábọ̀ fẹ́ fẹ́yàn kan, táwọn èèyàn fi wá gbé pé Kiss Daniels ni? Àwọn èèyàn wá yarí. Kò pẹ́ tí bọ̀bọ̀ yẹn bí bèjì, kò pẹ́ tí bọ̀bọ̀ yẹn bímọ. A lè rí blog yẹn mọ́ná, a lè rí mọ́, wá ti yọ. Kò pẹ́ tí bọ̀bọ̀ yẹn bí bèjì ní Gistlover gbé tó sọ pé, ah, Kiss Daniels fẹ́ bí, ó fẹ́ marry true love ẹ̀. Ṣe rántí Ìyábọ̀ Òjó gan gbẹ́njọ́ náà tó ti ń celebrate ọmọ ẹ̀? Ṣé gbogbo yín rántí? The desperation is just too much. Àwọn olórí burúkú, àwọn yẹn lè fẹ́ máa fi compare àwọn obìnrin tó wáyé wá ṣe rere, àwọn obìnrin alálùbáríkà. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ lọ, ṣó ti yá ká máa sọ̀rọ̀ wa lọ. Kóredé Bello, wọ́n tún gẹ́ẹ̀ṣì Kóredé Bello. Àbájọ tó hàn lè rọ́kọ́ Nàìjíríà náà, wọ́n ti ná gbàrà, wọ́n ti ná gbòòrò. Tanzania yẹn náà lọ sí lè rọ́kọ̀. Ọba ayé jẹ́, ọba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó wá ní, "I cover my own with the blood of Jesus." Àbólórí burúkú ni ẹni ó rò bó lè mock Ọlọ́run ni. Ìyábọ̀ Òjó, ó rò bó lè mock Ọlọ́run ni. God cannot be mocked, he cannot. Ó mọ nǹkan tó ṣe fún Naira Marley ṣá. Odindi ògolúlé ẹnìkan, ó dẹ̀ wò títí, ó dẹ̀ mú wálẹ̀. Ṣóun ló ní kó dú ẹ, kó dú ọmọ ẹni? Ṣé gbogbo yín rántí pé Naira Marley gbé sórí wall ńgbà yẹn náà? Ó ní ìyá àtọmọ lòun jẹṣẹ́ wọ́n sìn. Abẹ́ ti gbàgbé ni? Ó ní ìyá àtọmọ lòun jẹṣẹ́ wọn. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ibo mo sọ̀rọ̀ dé? Ẹ ṣe sísì ó ń bọ̀ ọ́ ìtẹ̀ tí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ gan. Ṣé gbogbo yín ń gbọ́ mi now? Àṣé gbogbo ìgbà tó ń Paul and P Square, Ìkànnì wọn náà jẹṣẹ́ yẹn náà. Àwọn olòṣì, like mother like daughter. Ẹ ní ṣoríire. Come for me, come for me. Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ ló máa jìyà yẹn. Èmi ò gbéṣẹ́ ràn yà yín. Ẹ̀yin olórí burúkú. Ó ń ṣèkà, ó ń bo tiẹ̀. Ẹ adìyẹ lè bo tiẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣe fún Naira Marley ṣá? Ẹ mọ̀ nǹkan tó ṣe fún ẹni tó bá jẹ́ abiyamọ tòótọ́? Naira Marley sọ, ó ní 128 times lòun fi lọ sẹ́wọ̀n nílùú òyìnbó. Ọmọ yẹn wá lọ sí ẹ̀wọ̀n fún 128 times. Ìyá ẹ̀ wá gbàdúrà ọjọ́ àwẹ̀, ọjọ́ àdúrà, ipe kọ́mọ yìí jẹ́ nǹkan láyé, ipe kọ́mọ yìí jẹ́ nǹkan láyé. Ọmọ yẹn wá di àtúnbí, ó wá gòkè. Ìyábọ̀ wá sọ pé torí ó dún òun, ó dún ọmọ òun, ó wá fẹ́ jábọ́. Ṣé èèyàn kan ló ní kó gbóbò lẹ̀ ni? Èèyàn kan ló ní kó jẹ́ ajá àgbòrò ni? Kẹ́ má máa sọ fáwọn ọmọbìnrin yìí kó máa patọ́ mọ́, kó máa patọ́ mọ́. Gbogbo nǹkan ló máa fẹ̀ bólẹ̀ fún. Wọ́n fẹ̀ bò títí káàkiri Nàìjíríà, wọn ò rọ́kọ́ mọ́, wọ́n wá gbéṣẹ́ lọ Tanzania. Ìyẹn náà dà. Olórin pàjáwìrì ẹjọ́ sọ tún kọrin fóyún ni? Ṣọ́ tún kọrin fóyún ni? Ẹ sọ fún mi. Any little opportunity, akọrin ṣá ni. Contracted marriage. Ẹ ní ṣoríire tẹ́ ẹ bá wá fún mi, ikú ló máa pa yín. Ẹ rò bẹ́ẹ̀ mi ò rí bẹ́ẹ̀ ṣe ń ṣe ni. Èmi ò ní dá yín lóhùn. Ìyábọ̀ ni màá dá lóhùn. Ìyábọ̀ ló máa jẹ gbá yẹn lọ́wọ́ yín. Àbí ẹ rò bẹ́ẹ̀ máa dẹ́yìn ẹ̀yin non-entities, ẹ̀yin tẹ́ ẹ̀ láyé. Èmi á fún yín crowd. Ẹ jẹ́ ká máa sọ lọ. Naira Marley sọ pé 120 times lòun lọ sẹ́wọ̀n nílùú òyìnbó. Abiyamọ ni gbogbo wa. Ìyá wa gbàdúrà, ó ṣe gbogbo nǹkan láyé yìí, ọmọ yẹn wá jẹ́yàn, ó wá tì torí nǹkan kékeré. Mo máa ń sọ nǹkan kan, tó bá tẹ̀ wá fẹjọ́ ẹ̀sùn ẹ́, ṣe bó ti jẹun ẹ̀ rí, ó ti gba flower rí now. My heart, my love. Báwo ni Naira Marley ṣe máa pè é ní my heart, my love tí ò bá ń jẹṣẹ́ ẹ? Ó dẹ̀ ń sọnù fídíò yẹn pé kò ń ṣe tèmi, is for Prissy, is for Prissy. Ọmọ ẹ ọkùnrin sọ pé mummy tiyín ni. Ó ní no, èmi ni my heart, my love. Ó ní yes, mummy. Ó wá rí, ó ní amẹ́málì, amẹ́málì. Olóṣì, oníjẹkújẹ, ìgbà tó ò lè ṣiṣẹ́, ọ̀lẹ. Ṣé mi ní Naira Marley máa fún flower sí mi ní mú flower kí n ṣọmọ lójú.